Ojú tó lé ojú tó kò, òwe Yorùbá ni. Ojú tó lé ojú tó kò, òwe Yorùbá ni. Níbikíbi tó bá wà ṣá ti máa wojú tó lé, ojú tó lé ojú tó kò, òwe Yorùbá ni. Ìròyìn tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ bá mi rí wọn. Àbò fẹ́ polówó ọjà lọ bá mi rí wọn. Ojú tó lé ojú tó kò, òwe Yorùbá ni.
A máa kó ètò.
Olúwa ní tó.
Àrí mílíọ̀nù, àrí Àrẹ̀mọ Gúúsì, Mr. Gbémidébẹ̀, àrí màmá àǹtí tó fine.
Àmọ́ ní màmá.
Àrí àǹtí tó fine, àrí dáàdì tó fine, àrí mọ́mì tó fine, màmá oní màmá láti ẹ pẹ̀lẹ́ mà.
Láti bo.
Kílódé tá a rí yín bí?
Kí ló dé ṣe rí wa ń bí?
Bẹ́ẹ̀ni.
Torí ògo la ṣe wá.
Ògo tuntun.
Nítorí ògo.
Nítorí ògo.
Ògo
Ògo tuntun. Kí ló ń ṣẹlẹ̀ sógo? Kí lógo ń ṣe?
Ògo gba award.
Award.
Àmì ẹ̀yẹ tó lọ́lá jùlọ òun ló fi ń dá lọ́lá
Ògo ògo yẹn, ẹ jẹ́ ká mọ orúkọ ògo láti ẹ jẹ́ mọ lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ jẹ́ ká mọ
Orúkọ ògo ni Sunday Timothy Ọlátúnjí aka Ògo
Ọlátúnjí.
Ògo tuntun.
Bẹ́ẹ̀ni.
Sọ yín lẹ wá sójú láti bá wọn gba Gbogbo ẹbí ló wà yìí.
Gbogbo ẹbí ló ti wà yìí.
Lọ́kọ̀ orílẹ̀-èdè Amẹ́ríkà ṣe
Yẹ ibùgbé.
Àwọn tí wọ́n fẹ́ fún Ògo Tuntun lé ní. Àkọ́bẹ̀ látọ̀dọ̀ Àrẹ̀mọ Gúúsì.
Àrẹ̀mọ Gúúsì manager.
Báwo lẹ ṣe rí sí?
Àrẹ̀mọ Gúúsì manager eléré ńlá.
Mr.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, orúkọ mi ni Adékúnlé Abdulwasiu Adéwọ̀yà Àrẹ̀mọ Gúúsì, Mr. Gbémidébẹ̀. Ọmọ ológo la torí ẹ̀ wá bí lẹ́nu. Ògo tuntun, Mr. Gúúsì lọ l'Amẹ́ríkà. Man of the people, yes, mo lè sọ bẹ́ẹ̀, man of the people. Kéèyàn ṣáà máa ṣe dáadáa, torí nǹkan tí èèyàn bá ti ń ṣe, máa ń sọ lórí ètò tèmi pé nǹkan tó bá ti ń ṣe máa ṣe, àwọn kan wù ẹ́. Kò ń ṣe pé onílògo bẹ̀rẹ̀ sí ń kọrin, ṣùgbọ́n ó ti bẹ̀rẹ̀ tipẹ́ kó lè pọ́n dá Amẹ́ríkà, ṣùgbọ́n àwọn kan wù ẹ́. Tó bá ti ń ṣe nǹkan, wọ́n máa gbìyànjú láti máa ṣe. Bóyá ó ń ṣe dáadáa ni àbó ń ṣe dákejì, ṣùgbọ́n wọ́n tó bá ti ń ṣe nǹkan dáadáa, àwọn èèyàn máa rántí ẹ̀ sí dáadáa. Òun ló fa orílẹ̀ ló fa tàbí dé ìbàlẹ̀ ni. Torí náà, kan tó gbé adé ìbàlẹ̀ nìyẹn, torí Ọlátúnjí Sunday Timothy Ọlátúnjí ọmọlógún Mr. Bùsẹ̀ Amẹ́ríkà, àwọn ló gbé adé bí torí àmì ẹ̀yẹ tuntun tí wọ́n fẹ́ fún wọn lénìí. Ó ní kí èmi gẹ́gẹ́ bí nǹkan mánéjà eléré ńlá l'Amẹ́ríkà àti àwọn ìyá wa lọ́tún, ìyá wa lọ́sì àti màmá onímàmá láti Ìbàdàn nílé Olúyọ̀lé, ohun tó gbé adé bí nìyẹn pé káwá bá àwọn ẹ̀gbọ́n ọmọ ológo.
Ológo làwọn ìgbé náà ń pè lọ́lọ́pẹ́.
Ọlọ́pẹ́.
Ọlọ́pẹ́ Kútọ̀nù, Kútọ̀nù lèmi ń gbé.
Ẹ̀gbọ́n lẹ́gẹ́ sí.
Ẹ̀gbọ́n ni mo jẹ́ fún ọmọ àbúrò mi gangan ni, ọmọ ìyá ọmọ bàbá mi ni. Ìgbà tó ọmọ àbúrò dáadáa ni, pé sọ fún mi pé àdàdà gbọ́dọ̀ wà tí ìbẹ̀rù bá mo ní àá.
Lẹ ṣe wá láti Kútọ̀nù.
Mo sì wá láti Kútọ̀nù yẹn láti wá sojú ẹ̀mí báyìí. Adẹ̀dúpẹ́ fọ́lọ́run.
Ìyá wa, ẹ̀yin kọ́, orúkọ tí mà?
Orúkọ tèmi ni Olúwatóyìn Fálànà. Ọmọlógo jẹ́ àbúrò sí mi, immediately brother mi ni. Ọmọlógo.
Ẹ̀yin sọ múlẹ̀ báyìí.
Àwọn gbé.
Àwọn ní.
Ẹ wá jẹ́ ọmọ tó da sí mi, ọmọ náà ọmọ dáadáa ni. Tẹ bá ń gbọ́, ọmọ gidi lọ́mọ yẹn o, ọmọ dáadáa lọ́mọ yẹn o, ọmọ dáadáa lọ́mọ ológo. Lágbára Ọlọ́run kò ní relẹ̀, òkè òkè ló máa máa lọ, kò ní jábọ́. Gbogbo ohun tó wá ń dùn nínú lọ́kàn, lágbára Ọlọ́run, Ọlọ́run á ṣe fún un. Ayọ̀ ayọ̀, ojú rere àti ẹwà Ọlọ́run yóò mọ bá gbé títí ọjọ́ ayé ẹ̀, kò ní kábàámọ̀ lórúkọ Jésù.
Àmín.
Àmín.
Màmá oní màmá.
Màmá oní màmá. Ok, ká má sọ̀rọ̀ jù.
Màmá oní màmá.
Ok, kí lẹ fẹ́ kí n sọ? Kí lẹ fẹ́?
Ọmọ dáadáa lòun náà.
Kí lẹ fẹ́?
Báwo ni Ògo Tuntun ṣe jẹ́ sí yín?
Ah, èmi ni producer Ògo Tuntun.
Ẹ̀yin ń produce wọn.
Bẹ́ẹ̀ni, báwọn ṣe jẹ́ manager eléré ńlá.
Bí Àrẹ̀mọ Gúúsì ṣe jẹ́ manager, ẹ̀yin jẹ́ producer.
Yes.
Ẹ wá pa ọkọ̀ láti wá gbàmì ẹ̀yẹ fún Ògo Tuntun.
Òun náà ni àmì ẹ̀yẹ tó jáde tó jẹ́ Outstanding Gospel Artist of the Year.
The year.
Ṣé kò pọ̀ létí ẹ̀?
Ìyẹn olórin ẹ̀mí tó dángájá jù, tó ṣe dáadáa jù ní
Tó ṣe dáadáa.
Tó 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 gbà wọ̀ bọ̀ ní gbogbo orílẹ̀-èdè, pàápàá jùlọ ilẹ̀ Amẹ́ríkà àti ilẹ̀ òkè òkun lápapọ̀.
ògúnlédè yìí àti lókè òkun.
Sọ̀tún ẹ̀ lẹ́sẹ̀ rí wa.
Kí lẹ fẹ́ sọ nípa artist yìí?
Ọmọ dáadáa ni, ọmọ wa náà ni. He's a good guy.
Bàbá tẹ̀ ní ká máa sọ nípa ọmọ ológo.
A máa sọ̀rọ̀.
Ọmọ ológo jẹ́ nǹkan tẹ́ pé bó ṣe jẹ́ olórin gospel, kò sí olórin tí ọmọ ológo ń bá ṣe. Àti onífújì o, àti oní hip hop o, àti oníjùjú o, àti olórin Islam o, tí gbogbo àwọn tó bá dá Amẹ́ríkà lẹ́nìí, kò sẹ́ni tó sọ pé òun mọ ọmọ ológo. Torí pé tó bá ti ń dé báyìí, ọmọ ológo ló máa ń welcome wọn pé ẹ káàbọ̀. Kódà àwọn oríṣiríṣi èèyàn, mo wà níbì kan pẹ̀lú gbajúgbajà òṣèré onítàgé kan ní ẹjọ́ mẹ́ta bí ọ̀sẹ̀ míì sẹ́yìn. Wọn mọ bí mo ṣe jẹ́ sọmọ ológo, wọn bẹ̀rẹ̀ sí ń sọ ọmọ ológo dáadáa. So ara nǹkan tá a fẹ́ káwọn náà máa ṣe nìyẹn, ara ẹ̀kọ́ kan nìyẹn tí èèyàn gbọ́dọ̀ máa kọ́.
Yàtọ̀ sí yẹn, ó tún jẹ́ ẹlẹ́yinjú àánú. Tẹ́ bá wo àwọn videos tó máa ń ṣe, ìgbà míì máa ń bọ́ sórí live video lórí Instagram. Àwọn àwọn fáwọn èèyàn tó mọ̀ rí, so ara àwọn nǹkan tí ó jẹ́ Any star tó bá dẹ̀ wọ Amẹ́ríkà lẹ́yìn, ó wà lára àwọn ikọ̀ tó máa ń package
Give away. Give away. Wọ́n dẹ̀ lókè, òkè. Bẹ́ẹ̀ni.
Ẹ̀ka lọ́sọ̀dọ̀ ìyàwó náà.
láti jẹ́
Orúkọ yín mà?
Orúkọ mi ni Christiana Olúwatóyìn Àjàyí. So ọmọ ológo jẹ́ àná sí mi.
Wow.
Èmi ni mo, àbúrò mi ló fẹ́ ẹ̀gbọ́n ẹ̀. So ọmọ ológo jẹ́ ẹni tó láàánú ní gbogbo ọ̀nà. Kò mọ̀ pé bóyá ẹni yìí jẹ́ bí mi tàbí ó jẹ́ ara mi, ó máa ń ṣoore fún gbogbo ènìyàn tó bá ti cross sí sàkání ẹ̀. So àdúrà là ń gbà pé kọ́lọ́run ó túbọ̀ jẹ́ kó máa lọ sókè, ká má wá tì lójijì lágbára Ọlọ́run. Gbogbo àdáwọ́lé ẹ̀ kó dẹ̀ máa yọrí sí rere. Ẹ̀yẹ tó gbà lónìí, kí àkàntún ọ̀tún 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 kó túbọ̀ máa kún lórúkọ Jésù.
Yeah, we're fine.
Ẹ máa yọ.
Next one here, Outstanding Gospel Artist of the Year. 4, Sunday Olatunji.
All right, ladies and gentlemen, the Outstanding Gospel Artist of the Year, Sunday Olatunji. Congratulations to you, Sunday Olatunji. Kindly step out to receive your award. Thank you.
Yeah, congratulations. Yeah.
On behalf of my boss, Sunday Olatunji Omologo, Mr. Dojilo Lamẹ́ríkà. Our appreciation go to Golden World Award. Thank you very much.
Golden Star. Are we running something?
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.